Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
I greet us welcoming to the hour of deliverance for this week.
A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run wa.
We ascribe all the glories back to our God.
Ọlọ́run nínú àánú rẹ̀ tó dá wa sí di òní.
God in His infinite mercy that has kept us till this moment
Tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti wà nínú ìpàdé àdúrà tòní.
and has given us the grace to be in this program tonight.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name in the highest.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed further, let's go and praise the King of Kings.
Wíwá tí mo wà láyé á mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láyé, agbára mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láyé, agbára mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láyé, agbára mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ̀. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa jọba lọ.
Máa jọba lọ, Olúwa.
Lórí ayé wa.
Máa jọba lọ, Olúwa.
Jọba lọ.
Máa jọba lọ, Olúwa.
A máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa
jọba lọ, Olúwa.
Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o. Gbéga, agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Àwọn obìnrin gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Àwọn ọkùnrin gbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Àwọn ẹbí wa gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Àwọn ọmọ wa gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Wọ́n gbórúkọ rẹ̀ ga o. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Agbórúkọ rẹ̀ ga o. Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga. Èmi yóò gbé ọ ga o. Èmi yóò gbé ọ ga. Bàbá mímọ́, Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé, èmi yóò gbé ọ ga.
Ṣe láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá.
Ayérayé o.
Ọlọ́run alágbára.
Alágbára jùlọ.
Láàrin ọ̀pọ̀ ènìyàn.
Èmi yóò gbé olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́.
Olóore ọ̀fẹ́ o.
Ẹlẹ́rù ní.
Ọlọ́run àgbáyé.
Ọlọ́run àgbáyé.
Mo gbé mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ, mo mà lólúwa.
Olúwa tó tó gbójúlé.
Ayérayé o.
Olùgbàlà tó lágbára.
Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù ó kárí ayé. Ìjìnlẹ̀ ni o.
Ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù ó kárí ayé.
Ah, ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù yìí ó kárí ayé.
Ìjìnlẹ̀
Ìjìnlẹ̀ ni o. Ìjìnlẹ̀ ni bàbá mi.
Ńláńlá,
Orúkọ Jésù
ó kárí ayé.
Ah, láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo, bàbá mi tìrẹ ni.
Láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo,
Jésù tìrẹ ni. Á Ọlọ́run mi ò, ìyanu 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 ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́
bóyá mi kéré?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò
jẹ́ fọ̀rọ̀ ayé mi ṣàwàdà?
Bó ṣe ń ṣe lánàá, bẹ́ẹ̀ ló ń ṣe lónìí. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Ìyanu ni.
Á Ọlọ́run mi ò, ìyanu ni.
Ìyanu mà ní.
Á Ọlọ́run mi ò, ìyanu.
Ìyanu ni o.
Á Ọlọ́run mi ò,
Ìyanu ni. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Torí pé
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ bóyá mi kéré?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé
kò jẹ́ fọ̀rọ̀ ayé mi ṣàwàdà?
Bó ṣe ń ṣe lánàá,
bẹ́ẹ̀ ló ń ṣe lónìí. Á Ọlọ́run mi ò,
Jésù, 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 Jésù o.
Jésù,
Jésù, Jésù, Jésù, Jésù o. Bàbá o, bàbá o. Àdáni má gbàgbé ẹni ni. Àdáni má gbàgbé ẹni ni. Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù o. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Kángun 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 òde ọ̀run. Kángun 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 òde ọ̀run. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù o. Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù o. Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù o. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù, Jésù, Jésù o. Jésù, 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 Jésù o. Arúgbó ọjọ́ o.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Olúwa, ní àṣálẹ́ yìí, bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ láti lọ wá síbi ìtẹ́ àánú
This night, as we are going into your word to the throne of mercy
àti láti kó àdúrà wa wá sí ìtẹ́ àánú,
and to bring our prayers before the throne of mercy, Lord, by your mercy answer us.
Olúwa, fàánú dá wa lóhùn. Ohun gbogbo tí a bá béèrè nínú àdúrà tòní,
All that which we ask in today's prayer, Lord, by your mercy answer them.
Olúwa, fàánú ṣe fún wa. Ògo ní forúkọ rẹ.
Glory be to God.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ní àṣálẹ́ yìí, à ń gbàdúrà láti inú ìwé Dáníẹ́lì
Tonight, we are praying from the book of Daniel 7,
orí 7 ẹsẹ̀ 26.
verse 26.
Daniel 7 verse 26. Ọ̀rọ̀ Olúwa kà báyìí.
The word of the Lord reads thus.
Fẹ́ kí wọn náà ṣí ọ̀rọ̀ Ọlọ́run yẹn níbi tó wà tó ti ń gbóhùn mi.
I want you to open the word of God wherever you are.
Ìwé Dáníẹ́lì orí 7 ẹsẹ̀ 26.
Daniel 7, verse 26.
Orí ẹsẹ̀ 26.
The 26th verse.
Ṣùgbọ́n àwọn onídàájọ́ yóò jókòó,
But the judgment shall sit,
wọ́n ó sì gba agbára ìjọba rẹ̀ lọ́wọ́ rẹ̀
and they shall take his dominion to consume
láti fi ṣòfò àti láti parun dé òpin.
and to destroy it unto the end.
Ẹ jẹ́ ń ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí.
Let me read it once again.
Ṣùgbọ́n àwọn onídàájọ́ yóò jókòó,
But the judgment shall sit,
wọ́n ó sì gba agbára ìjọba rẹ̀
and they shall take away his dominion to consume and to destroy it unto the end.
láti fi ṣòfò àti láti parun dé òpin. Àkọlé àdúrà wa ní àṣálẹ́ yìí,
The title of my prayer tonight is what I have titled
òun ni mo pè ní bíborí onídàájọ́ òkùnkùn apá kejì.
Overcoming the Judgment of Darkness Part 2.
Bí oṣù 3 sẹ́yìn ni mo ṣe apá kìíní rẹ̀.
Like 3 months ago, I did the part 1.
Ẹ̀mí Olúwa rú mi sókè láti ṣe apá kejì rẹ̀ ní àṣálẹ́ yìí.
The Spirit of God inspired me to do the part 2 tonight.
Bíborí onídàájọ́ òkùnkùn.
Overcoming the judgment of darkness.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà lálẹ́ yìí,
The word of God we read tonight,
ó ń fi ìgbékalẹ̀ rẹ̀ hàn pé àwọn kan wà tó jẹ́ onídàájọ́ ṣùgbọ́n tí wọ́n jẹ́ onídàájọ́ òkùnkùn.
it shows there are some people that they are judges and they are the judgment of darkness.
Ó ní ṣùgbọ́n àwọn onídàájọ́ yóò jókòó.
But the judgment shall sit.
Kì í ṣe pé wọ́n fẹ́ jókòó lásán.
It's not they are sitting alone.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú, ó ní wọ́n ó gba agbára ìjọba rẹ̀ lọ́wọ́ rẹ̀.
And it proceeds further, it says they shall take away his dominion.
Kì í dẹ̀ ṣe pé wọ́n fẹ́ gba agbára yẹn lásán.
They don't want to take away his dominion only,
Ó ní ṣùgbọ́n láti fi ṣòfò
but to consume
àti láti parun dé òpin.
and to destroy it unto the end.
Àwọn onídàájọ́ òkùnkùn,
This judgment of darkness, they are in your father's house, they are at your mother's house also, they are at your working place, they are at your environment.
wọ́n wà nílé bàbá rẹ̀, wọ́n wà nílé ìyá rẹ̀, wọ́n wà níbi iṣẹ́ rẹ̀, wọ́n wà láyìíká rẹ̀. Àwọn onídàájọ́ òkùnkùn yìí á máa jókòó lórí ìgbéyàwó tó ní ayọ̀.
This judgment of darkness sits on marriages that is joyous.
Wọ́n á máa jókòó láti gba ayọ̀ tó wà nínú ìgbéyàwó yẹn.
They seek to seize away the joy in that marriage,
Wọ́n á sì máa fi ayọ̀ ìgbéyàwó náà ṣòfò.
and they will consume the joy of the marriage.
Àwọn onídàájọ́ òkùnkùn á máa jókòó lórí iṣẹ́ ọwọ́ ènìyàn.
This judgment of darkness sits upon one's business,
Wọ́n á sì máa já àṣeyọrí gbà láti fi ṣòfò nínú iṣẹ́ yẹn.
and they hijack someone's success at the business.
Àwọn onídàájọ́ òkùnkùn á máa jókòó lórí àwọn ọmọ ológo tán bá rí pé eléyìí ní ògo.
These judges of darkness sit on the glorious one of the children,
Wọ́n á sì máa gba ògo lọ́wọ́ ènìyàn.
and they seize the glory from one, and they will consume the glory.
Wọ́n á sì fi ògo yẹn ṣòfò. Ìyẹn ló ṣe máa ń rí nínú ayé pé ẹlòmíì ó lè jólókìkí ènìyàn.
That's why you see in this life some people are famous.
Bóyá olórin ẹ̀mí ni, bóyá ìránṣẹ́ Ọlọ́run ni, bóyá òǹtajà tó lókìkí ni.
Maybe they are gospel singers. Maybe they are a man of God. Maybe you are selling a product that is so popular.
Lágbede méjì ayé wọn, onídàájọ́ òkùnkùn á dẹ̀ ké ẹ̀mí wọn kúrú
At the middle of their life, the judges of darkness will cut off their life short to consume them.
láti fi ṣòfò. Ọ̀rọ̀ Ọlọ́run yìí jinlẹ̀ gan.
This word of the Lord is a mystery.
Ó ní ṣùgbọ́n àwọn onídàájọ́ Yóò jókòó.
It says, "But the judgment shall sit,
Wọ́n ó sì gba agbára ìjọba rẹ̀ lọ́wọ́ rẹ̀ láti fi ṣòfò àti láti parun.
and they shall take his dominion to consume and to destroy it."
Níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, onídàájọ́ òkùnkùn wà ń bẹ̀.
Wherever you are working, there are judges of darkness over there.
Àwọn ni wọn kì í jẹ́ kí ìgbéga tàbí ẹ̀tọ́ ènìyàn tẹ̀ èèyàn lọ́wọ́.
They don't let the upliftment or your success get to your bosom.
Àwọn onídàájọ́ òkùnkùn ni wọn kì í jẹ́ kí èèyàn gbádùn iṣẹ́ tí èèyàn bá ń ṣe.
This judgment of darkness will not allow you enjoy your work.
Bóyá o wà lábẹ́ ohùn mi ní àṣálẹ́ yìí,
Maybe you are under my voice tonight.
o ti ń ṣàkíyèsí pé ẹnìkan ń tako àṣeyọrí rẹ níbi iṣẹ́.
You take notice someone is antagonizing your success at your working place.
Lára àwọn onídàájọ́ òkùnkùn nìyẹn.
They are among the judges of darkness.
Àbí nínú ìgbéyàwó rẹ, o ti ń rí ẹnìkan láti ilé ọkọ, láti ilé ìyàwó tó ti ń gbógun tì ọ́.
Or in your marriage, You see someone from your in-laws' house antagonizing you.
Lára àwọn onídàájọ́ òkùnkùn nìyẹn o.
They are among the judges of darkness.
Àbí lágbègbè tó wà, ẹnìkan ò tiẹ̀ fẹ́ máa rí ọ sójú.
Or in your environment, someone does not want to see you.
Àbí níbi tó ti ń ṣiṣẹ́, tẹ́nìkan bá ti rí ọ, inú máa ń dédé bí.
Or wherever you are working, anyone that see you, they get angry easily.
Lára àwọn onídàájọ́ òkùnkùn nìyẹn.
They are among the judges of darkness.
Tàbí o ní ẹnìkan nílé bàbá rẹ tí ò tiẹ̀ gbà tiẹ̀.
You have someone in your father's house that envy you.
Àbó rí lára àwọn ọ̀rẹ́ rẹ tínú rẹ ò kí ń dùn nígbà tó bá ní àṣeyọrí.
Or among your colleagues that they are not happy whenever you have success.
Lára àwọn onídàájọ́ òkùnkùn nìyẹn.
They are among the judges of darkness.
Iṣẹ́ wo ni onídàájọ́ òkùnkùn máa ń ṣe?
Which work are the judges of darkness lay their hands upon?
Wọ́n á máa gba agbára ìjọba lọ́wọ́ ènìyàn.
They take dominion from someone and consume it.
Wọ́n á dẹ̀ máa fi ṣòfò. Wọ́n á máa gba ògo lọ́wọ́ ènìyàn.
They take glory from someone and consume it.
Wọ́n á dẹ̀ máa fi ṣòfò. Àwọn onídàájọ́ òkùnkùn á máa rán olè ajírégbé níṣẹ́
These judges of darkness send the robbers of goodness on an errand to hijack success from person and they consume it.
láti já ire gbà lọ́wọ́ ènìyàn. Wọ́n á dẹ̀ fi ṣòfò. Ó ní ṣùgbọ́n àwọn onídàájọ́ yóò jókòó.
And it says, "But the judgment shall see,
Wọ́n ó sì gba agbára ìjọba rẹ̀ lọ́wọ́ rẹ̀
and they shall take away his dominion to consume and to destroy it."
láti fi ṣòfò àti láti parun. Onídàájọ́ òkùnkùn á jẹ́ kéèyàn ṣiṣẹ́ dé àkókò ìkórè.
This judgment of darkness makes one work to profit stage.
Wọn ò ní ní kéèyàn ó má ṣiṣẹ́.
They won't ask you not to work.
Ṣùgbọ́n nígbà tó bá dé àkókò ìkórè,
But at the time for you to make profit,
wọ́n á sì já agbára ìjọba tàbí ìkórè yẹn gbà lọ́wọ́ rẹ̀.
they will seize the dominion of the profit from the person and they will consume it unto the end.
Wọ́n á dẹ̀ parun dé òpin. Mo ń gbà á ládùúgbà ní àṣálẹ́ yìí.
I pray for you tonight.
Tá bá rí àwọn onídàájọ́ òkùnkùn
Every judges of darkness that is seated upon your life, that is seated upon your marriage, that they shall consume it.
tó ti jókòó lórí ayé rẹ, tó ti jókòó lórí ìgbéyàwó rẹ, báwọn ó fi ṣòfò. Lálẹ́ yìí, Olúwa gba agbára lọ́wọ́ wọn.
Tonight, God shall take their powers.
Mo ní lálẹ́ yìí, Olúwa gba agbára lọ́wọ́ wọn.
Tonight, God shall take their powers.
Ohun tí a ń ṣiṣẹ́ lé lórí lálẹ́ yìí jinlẹ̀ gan.
What we are working on tonight is a mystery.
Mo dẹ̀ fẹ́ kó máa kíyèsí ní agbègbè rẹ, níbi iṣẹ́ rẹ.
And I want you to be cautious in your environment, in your working place.
Tó bá ti rí àwọn àmì tí mò ń sọ yìí,
If you are seeing the boss I'm talking about, you ought to be prepared to fire prayers.
kó máa múra láti gbàdúrà. Ẹnikẹ́ni tí ẹni ẹ̀dákẹ́dá tínú rẹ̀ bá ń bàjẹ́ nígbà tó bá ń rí àṣeyọrí rẹ̀,
Anyone, any personality that is sad whenever they see your success, they belong to the judges of darkness.
lára àwọn onídàájọ́ òkùnkùn ni o. Ṣé lórí ìgbéyàwó rẹ ni wọ́n ti jókòó
Is it over your marriage they are seated that they want to judge?
ni wọ́n fẹ́ ṣe ìdájọ́ lé lórí? Ṣé lórí àwọn ọmọ rẹ ni wọ́n fẹ́ ṣe ìdájọ́ lé lórí?
Is it over your children that they want to judge them?
Wò ó, mo fẹ́ kó múra láti gbàdúrà ní àṣálẹ́.
Look here, I want you to be prepared to fire prayers tonight.
Wọ́n mú ọmọ kan wá gbàdúrà nínú ìjọ wa lónìí.
They brought someone to pray in our church today.
Nígbà tí ìyá rẹ̀ wọnú ọ́fíìsì tó ń sọ̀rọ̀,
When his mother entered my office and she was speaking, I put my two hands on my head.
mo ka ọwọ́ méjèèjì lórí. Ọmọ yìí lọ láti lọ ṣe WAEC.
This child has gone for his WAEC.
Ó wọnú hall.
He entered into the hall and he disappeared for 7 years.
Wọn ò dẹ̀ rí mọ́. Fún ọdún 7 Wọn ò rí mọ́.
He was missing.
Ìyá yìí ń gbàdúrà káàkiri.
This woman prayed everywhere.
Ọmọ mi kú máa sàn ju ọmọ mi nù lọ.
Your child is dead is better than it's missing.
Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà.
She
Ṣùgbọ́n ní ọdún keje lọmọ ìbá rìn wọlé.
But on the seventh year, this child came home back.
Ká má fa ọ̀rọ̀ gùn, wọn àṣírí tú pé àwọn kan ló tà á fún aláàjì kan.
The secret was exposed that some people sold him to one Alhaji.
Ó wá ń bá aláàjì yẹn ta cement fún 7 years.
And he sold cement for that Alhaji for 7 good years.
Wọ́n wá ń fi ọmọ ológo ṣẹrú.
And they used a glorious child for a slave.
Mo wo ọmọ yẹn.
I look at that child.
Ọdún 7 yẹn, ó ti fi ẹ kó parí yunifásitì ẹ̀.
That 7 years, he ought to finish his university level.
Ṣùgbọ́n onídàájọ́ òkùnkùn jókòó lórí ayé rẹ̀.
But the judges of darkness seated upon his life.
Wọ́n já wọ́n já ògo gbà lára rẹ̀.
They hijacked his glory.
Àṣé kìí ṣe látijọ́ náà ń tàyàn sóko ẹrú, nísinsìnyí gan wọ́n ń tàyàn sóko ẹrú.
It's not in the olden days they sold one to the slavery ground, but nowadays they do so.
Ọmọ tó rẹwà.
A beautiful son.
WAEC ló lọ ṣe tó mọ̀mọ́ nìyẹn.
He went for his work and that's the end for him.
Wọ́n dẹ̀ tà á fàlàjì tí ó gba ìdájọ́ Ọlọ́run.
And they sold him to one Alhaji that will receive the judgment of God.
Wọ́n ló Ó dẹ̀ ń fi ọmọ yẹn ta sìmẹ́ǹtì ní ṣọ́ọ̀bù ẹ̀ fún ọdún 7.
And he used that child to sell cement for 7 years.
Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ rí àmín ṣe ní àṣálẹ́,
Ye parents that can say amen tonight,
àwọn ọmọ rẹ ò ní bọ́ sọ́wọ́ onídàájọ́ òkùnkùn.
All your children shall not go to the hands of the judges of darkness.
Ṣàmín dáadáa, àwọn ọmọ rẹ ò ní bọ́ sọ́wọ́ onídàájọ́ òkùnkùn.
Your children shall not go to the judges of darkness.
Nígbà tí mo ń fi ọ̀rọ̀ wá ọmọ yẹn lẹ́nu wò,
When I was questioning the child,
ọdún 7 yẹn ó ti jẹ́ kó ní setbacks.
That 7 years he make him have a setback.
Àgbà ti dé fún màmá.
The mother is old.
Màmá rẹ̀ ń sọ pé mo sì fẹ́ kó padà lọ lé ẹ̀kọ́.
His mother said, "I want him to go back to his university level."
Wo ṣé lórí àwọn ọmọ rẹ lónídàájọ́ òkùnkùn ti jókòó báyìí?
Is it over your children the judges of darkness have seated?
Lálẹ́ yìí, Olúwa máa gbàgbára lọ́wọ́ wọn.
Tonight God shall seize their powers.
Bó ti wù kí wọ́n pọ̀,
No matter how they are, no matter how they are complete,
bó ti wù kí wọ́n pé tó, gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé rẹ,
all the judges of darkness over your life, over your business, God shall destroy such judges.
lórí ọmọ rẹ, Ọlọ́run yóò ba ìdájọ́ náà jẹ́. Torí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Àìsáyà 50 ẹsẹ̀ kẹjọ rẹ̀, ó ní ẹni tó ń dá mi láre wà nítòsí.
The word of the Lord says in Isaiah 50, verse 8, Say, "He that justifieth me is near.
Ta ni ó ń bá mi jà?
Who will contend with me?
Jẹ́ kí a dúró pọ̀.
Let us stand together.
Ta ní í ṣe ẹlẹ́jọ́ mi?
Who is my adversary?
Jẹ́ kó súnmọ́ mi.
Let him come near to me."
Wo ẹsẹ̀ kẹsàn-án wípé, kíyèsí, Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́.
The verse 9 says, "Behold, the Lord God will help me.
Ta ni ó dá mi lẹ́bi?
Who is he that shall condemn me?
Wò ó, gbogbo wọn ó di ogbó bí ẹ̀wù,
Lo, they wax as old as a garment."
kòkòrò yóò sì. Ọ̀rọ̀ Ọlọ́run fún ọ nìyẹn.
That's word of God for you.
Ìlérí rẹ̀ sì nìyẹn fún ọ.
And that's his promise.
Èmi ò fẹ́ mọ onídàájọ́ òkùnkùn náà.
I don't want to know the judges of darkness.
Ohun tó Olúwa sọ nípa rẹ ni pé ẹni tó ń dá ọ láre wà nítòsí.
What God says, "He that justifieth you is near."
Tó bá wà nínú ìpéjọpọ̀ yìí, tó máa ń lálàá, tó máa ń ríra rẹ ní court,
If you are in this gathering and you have a dream that you meet yourself in the court,
tàbí o máa ń ríra rẹ níwájú ọba kan,
or you meet yourself before a king, and you kneel down and they are condemning you, or you meet yourself before a multitude of people, and all of them were mocking you.
tó wá kúnlẹ̀ tí wọ́n ń dá ọ lẹ́bi, tàbí o ríra ẹ níwájú ọ̀pọ̀ èèyàn tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní bú ọ, mo fẹ́ kó múra ní àṣálẹ́ yìí.
I want you to be prepared tonight.
Tàbó tiẹ̀ ní ẹjọ́ ní kóòtù nínú ayé,
Or you have a case in court in this physical life.
mo fẹ́ kó múra dáadáa.
I want you to be prepared.
Tàbó láwọn alágbára òkùnkùn nílé bàbá rẹ
Or you have some powerful one of darkness in your father's house that they hate you for no reason.
tí wọ́n kórìíra rẹ láì nídìí, tàbí níbi iṣẹ́ rẹ wọ́n kórìíra rẹ láì nídìí,
Or in your working place they envy you for no reason.
àwọn onídàájọ́ òkùnkùn nìyẹn.
They are the judges of darkness.
A lọ gbàdúrà nìyẹn.
We are going to pray.
Tó bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, tó tí fi ayé rẹ fún Jésù, o ní láti tètè fayé rẹ fún báyìí o, kí àwọn àdúrà yìí lè ṣe ìtẹ́wọ́gbà.
If you are under this ministration and you've not surrendered your life to Christ, you ought to give him to him for this prayer to be answered.
Èyí tẹ́ wà ń bẹ̀yẹn tẹ́ tí fi ayé yín fún Jésù,
You that you are there, you've not given your life to Christ.
kí á tó tẹ̀síwájú, ẹ gbé ọwọ́ ọ̀tún ilé àyà yín.
Before proceed further, place your hand on your chest.
Ẹ máa wí tẹ̀lé mi pé, Jésù Olúwa, mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti olùgbàlà mi.
Say after me. Say, "Jesus, my Lord, I confess you as my Lord and personal Savior.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me my sins.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse away my sin.
Lónìí, mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi.
Today, I confess Jesus as my Lord and personal Savior.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
So help me God.
Àmín.
Amen.
Ọlọ́run, àwọn ọmọ rẹ tí wọ́n yọ̀ǹda ayé wọn fún ọ, Olúwa, gba ọpẹ́ wa lórí ayé wọn.
Lord, these are children that surrender their life to you, Lord, accept them.
Láti òní lọ, ẹ ti di àtúnbí o.
From now henceforth, you are a newborn.
Ẹ ò tún ní wọnú ayé lọ.
You shall not go back into the world.
Gbogbo àdúrà tẹ ó máa gbà, ẹ ó máa gbà lábẹ́ ọ̀run tó ṣí.
All your prayers you pray tonight, it shall be prayed under open heaven.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A lọ gbàdúrà nìyẹn.
We are going to pray.
Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Firstly, I want you to give thanks to God.
Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí ní àṣálẹ́ yìí ó fún mi ní ìṣẹ́gun
Say, "My Father, Lord, I thank you because tonight you shall give me a victory over the judgment of darkness."
lórí onídàájọ́ òkùnkùn. Ó yá, àdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí ní àṣálẹ́ yìí ó fún mi ní ìṣẹ́gun lórí onídàájọ́ òkùnkùn.
Lord, I thank you because tonight you shall give me victory over the judgment of darkness.
Olúwa o ṣeun.
Lord, I thank you.
Olúwa o ṣeun.
Lord, I thank you because tonight you will give me victory over the judges of darkness.
Torí ní àṣálẹ́ yìí ó fún mi ní ìṣẹ́gun lórí onídàájọ́ òkùnkùn. Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my thanks.
Gbọ́ àdúrà Jésù. Ẹ porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Lord. Call the name of Jesus three times.
Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó dání dénú wákàtí ìtúsílẹ̀ ìtàlẹ́ yìí,
Lord, all the sins I held on to in tonight's program
èyí tó ń fún onídàájọ́ òkùnkùn lágbára lórí ayé mi,
that is sponsoring the judgment of darkness over my life.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́ kó fàánú dáríjì mi.
Lord, erase all the sin and forgive me by your mercy.
Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo gbé dé wákàtí ìtúsílẹ̀ lálẹ́ yìí tó lè fún onídàájọ́ òkùnkùn lágbára, A Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ kó dáríjì mi.
Lord, every sin I held on to this hour of deliverance that might sponsor the judgment of darkness. Lord, erase the sin and forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ kó dáríjì mi.
Erase the sin and forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ kó dáríjì.
Erase the sin and forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ kó dáríjì.
Erase the sin and forgive me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn òbí rẹ.
Begin to confess the sins of your parents.
Ẹ̀ṣẹ̀ àwọn òbí mi tó fún onídàájọ́ òkùnkùn lágbára lórí ayé mi.
The sins of my parents that is sponsoring the judgment of darkness over my life.
Olúwa, dáríjì.
Lord, forgive me.
Olúwa, dáríjì.
Lord, forgive me.
Jésù.
In Jesus' name, our Lord.
Sọ fún Ọlọ́run àwọn ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ nípa ìkíyèsára.
Tell it to God, every door I open down through my ignorance.
Gbogbo ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ nípa ìkíyèsára
Every door I open through my ignorance.
tí onídàájọ́ òkùnkùn sì ń gbabẹ̀ wọlé.
That the judgment of darkness are coming in.
Olúwa, bá mi tilẹ̀kùn náà pa lónìí.
Lord, shut such door tonight.
Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbogbo ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ tí onídàájọ́ òkùnkùn ń gbabẹ̀ wọlé.
Every door I open down that the judges of darkness are entering.
Olúwa, bá mi tilẹ̀kùn náà pa.
Lord, shut the doors.
Olúwa, tilẹ̀kùn náà pa.
Lord, shut the doors.
Olúwa, bá mi tì pa.
Lord, shut the doors.
Olúwa, tì pa.
Lord, shut it.
Ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún onídàájọ́ òkùnkùn.
Every door I open down for the judges of darkness.
Ah, Ọlọ́run, bá mi tì pa.
Lord, shut the door.
Ọlọ́run, bá mi tì pa.
Lord, help me shut the door.
Ọlọ́run, bá mi tì pa.
Lord, shut the door.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọlọ́run tí a fi ń gbàdúrà ní Daniel 7:26 yẹn.
The word of the Lord we are to pray is Daniel 7 verse 26.
Ó ní ṣùgbọ́n àwọn onídàájọ́ yóò jókòó.
It says, "But the judgment shall sit, and they shall take away his dominion to consume and to destroy it."
Wọ́n ó sì gba agbára ìjọba rẹ̀ lọ́wọ́ rẹ̀ láti fi ṣòfò àti láti parun. Ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Onídàájọ́ òkùnkùn wo ló jókòó lórí àṣeyọrí mi
every judge of darkness that is sitting upon my success, that says I won't succeed in life, Lord, with your anger smite them."
tó lóun ò ní jẹ́ kí n ṣàṣeyọrí láyé, Olúwa, fìbínú rẹ̀ kọlù. Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o. Onídàájọ́ òkùnkùn wo ló jókòó lórí àṣeyọrí mi tó lóun ò ní jẹ́ kí n ṣàṣeyọrí láyé, Olúwa, fìbínú kọlù.
every judges of darkness that is sitting upon my success, that says I won't succeed in this life, Lord, with your anger smite them.
Fìbínú kọlù.
Smite them by your anger.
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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus' name, our Lord.
Ó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Of darkness that is seated.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ dáadáa o.
Pray this prayer for your children very well.
Onídàájọ́ òkùnkùn wo ló jókòó lórí àṣeyọrí àwọn ọmọ mi
Every judge of darkness sitting upon the success of my children, that says it won't permit my children to succeed in life.
tó lóun ò ní jẹ́ káwọn ọmọ mi ó ṣàṣeyọrí láyé, ẹ̀yin áńgẹ́lì ológun o,
O angel of hosts, beat them down.
ó yẹ lù ú bolẹ̀. Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, every judges of darkness that is seated upon the success of my children, that says it will never allow them to succeed.
Bàbá mi o, onídàájọ́ òkùnkùn wo ló jókòó lórí àṣeyọrí àwọn ọmọ mi tó lóun ò ní jẹ́ káwọn ọmọ mi ó ṣàṣeyọrí láyé, ẹ̀yin áńgẹ́lì ológun o, ẹ lù ú bolẹ̀.
O angel of hosts, beat them down, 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 beat them down.
Ẹ lù ú bolẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ rí àmín ṣe.
All you parents that can say amen.
Lórúkọ Olúwa.
In the name of the Lord.
O ò ní mo rórí ọmọ o.
You shall not know the death of your children.
Àkókò tó yẹ kó o máa jẹun ọmọ.
The time you ought to reap the fruit of your labor.
Ọmọ yẹn ò ní fò ṣánlẹ̀ kú.
That child shall not die suddenly.
Mo fẹ́ kó o tún àdúrà yẹn gbà fún ọmọ rẹ.
I want you to repeat that prayer for your child.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Oko Ọba ní Agége.
There's an incident that happened at Okoba in Agege.
Ìṣẹ̀lẹ̀ tó ṣojú mi ni.
It's an incident that occurred before me.
Ọmọkùnrin yẹn ṣẹ̀ serve tán.
That man just finished serving and he got a job.
Ó dẹ̀ rí iṣẹ́. Ọjọ́ tán ní kó wá resume.
The day was asked to resume.
Ló bá gbé ọ̀kadà pé òun ti pẹ́.
He took a bike that he was late and where he was going before he got to Press Cinema, an accident happened.
Ibi tán ti ń lọ kó tó dé Pen Cinema. Accident ṣẹlẹ̀. Ọmọ ìforí gbálẹ̀.
This child hit his head on the ground and he died.
Ó dẹ̀ jáde láyé. Àwọn onídàájọ́ òkùnkùn dẹ̀ gba àṣeyọrí lọ́wọ́ ẹ̀ lójijì.
This judgment of darkness took his success suddenly.
Gbogbo iṣẹ́ tí ìyá rẹ̀ ṣe, kò ní bàbá mọ́. Gbogbo iṣẹ́ tí ìyá rẹ̀ ṣe wá ṣe àṣedànù.
All the work his mother did, everything was in vain.
Òun nìkan dẹ̀ ni graduate nínú àwọn ọmọ rẹ̀.
And he's the only graduate in their family.
Ah, bàbá àti màmá fi ìkanra gbàdúrà.
Mommy and daddy pray with enthusiasm.
Onídàájọ́ òkùnkùn wo ló jókòó lórí àṣeyọrí àwọn ọmọ mi?
Every judges of darkness that is sitting upon the success of my children, that says my children shall not succeed.
Tí ọmọ mi ò ní ṣàṣeyọrí láyé. Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Oh angel of hosts, beat them down.
Ẹ lù ú bolẹ̀. Tó bá dé ìkóríta kan, wàá máa pariwo.
Once you get to a stage, you begin to shout, beat them down, beat them down.
Ẹ lù ú bolẹ̀. Ẹ lù ú bolẹ̀. Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Onídàájọ́ òkùnkùn jókòó lórí àṣeyọrí àwọn ọmọ mi.
Every judges of darkness seated upon the success of my children.
Àwọn ọmọ mi ò ní ṣàṣeyọrí láyé.
That said my children will not succeed.
Ẹ̀yin áńgẹ́lì ológun ẹ lù bolẹ̀.
Oh angel of hosts, beat them down, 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 beat them down.
Ẹ lù bolẹ̀. Ẹ lù bolẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Onídàájọ́ òkùnkùn tó jókòó sínú òkùnkùn.
Every judges of darkness seated in darkness,
Tó ń tinú òkùnkùn rán ogun sí ayé mi.
sending battle into my life from darkness.
Ó yẹ gba idà.
Receive the sword.
Tí n bá ní kán gba idà tó ń sọ ni pé kí idà Olúwa kó ṣèdájọ́ wọn.
If I say they should receive sword, it means God's sword to smite them.
Tí n bá ní kán gba idà yẹn ni pé kí wọ́n kú sọnù.
If I say they should receive sword, that means they should die.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
You will call Jesus three times.
Onídàájọ́ òkùnkùn tó jókòó sínú òkùnkùn.
Every judges of darkness seated in darkness,
Tó ń tinú òkùnkùn rán ogun sínú ayé mi.
sending battle into my life from darkness.
Ó yẹ gba idà.
Receive sword.
Àdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father.
Onídàájọ́ òkùnkùn tó jókòó sínú òkùnkùn tó rán ogun sínú ayé mi láti inú òkùnkùn wá.
Every judges of darkness seated in darkness, sending battle into my life from darkness. From darkness.
Ó yá gba idà, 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 gba idà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó ní onídàájọ́ òkùnkùn yóò jókòó.
It says about the judgment shall sit.
Àwọn onídàájọ́ òkùnkùn yóò jókòó.
The judgment of darkness shall sit.
Wọ́n jókòó torí pé wọ́n gbẹ́kẹ̀lé agbára kan.
They sit because they depend on the power.
Agbára yẹn ni mo fẹ́ kó bàjẹ́ báyìí.
I want you to destroy that power.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Lẹ́ẹ̀kan.
Once.
Wàá ní bàbá mi o.
Say, my Father.
Agbára wo ni onídàájọ́ òkùnkùn gbójúlé?
Every power the judges of darkness are depending on, using to torment my life, using to torment my business, using to torment my children.
Tó fi ń yọ ayé mi lẹ́nu. Tó fi ń yọ iṣẹ́ mi lẹ́nu. Yọ àwọn ọmọ mi lẹ́nu. Sọ agbára nù.
Use your power.
Sọ agbára náà nù.
Use your power.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára tí onídàájọ́ òkùnkùn gbójúlé.
The power the judges of darkness are depending on to torment my life, to torment my business, to torment my children.
Tó fi ń yọ ayé mi lẹ́nu. Tó fi ń yọ iṣẹ́ mi lẹ́nu. Tó fi ń yọ àwọn ọmọ mi lẹ́nu. Ó yá sọ agbára nù.
Use your power.
Sọ agbára nù.
Use your Use your Use your Use your Use your power.
Sọ agbára nù. Sọ agbára nù. Sọ agbára nù. Sọ agbára Sọ agbára nù.
Use your power.
Sọ agbára nù.
Use your power.
Sọ agbára
Use your power.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Kọrin báyìí, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ̀yin ènìyàn tó ń yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù. Kí lẹ wí náà? Ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, Ẹ sọ agbára nù. Ẹ sọ agbára nù. Ẹ̀yin ènìyàn tó ń yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù. Ẹ sọ agbára nù. Ẹ sọ agbára nù. Ẹ̀yin ènìyàn tó ń yọ mí lẹ́nu, ẹ sọ agbára lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, Kíákíá ẹ sọ agbára nù.
Ẹ sọ agbára nù. Ẹ sọ agbára nù.
Ẹ sọ agbára nù. Ẹ̀yin ènìyàn tó ń yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù. Ẹ̀yin ènìyàn tó ń yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù.
Ẹ̀yin ènìyàn tó yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù.
Ẹ̀yin ènìyàn tó ń yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù.
Ẹ̀yin ènìyàn tó yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù.
Ẹ̀yin ènìyàn tó ń yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù.
Ẹ̀yin ènìyàn tó yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù.
Ó ti yá, ẹ sọ agbára nù.
Ẹ sọ agbára nù.
Ó yá, kíákíá lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ìgbéyàwó, lórí ẹbí mi, kíákíá lórúkọ Olúwa.
Ẹ sọ agbára nù. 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 Ẹ sọ agbára nù.
Ẹ̀yin ènìyàn tó ń yọ mí lẹ́nu, ẹ sọ agbára nù. Wà wá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Onídàájọ́ òkùnkùn
Every judges of darkness
tí wọ́n rán níṣẹ́ láti da ọ̀nà mi rú lọ́dún yìí,
that have been sent on an errand to mar my journey this year, Fall down and die.
ẹ ṣubú lulẹ̀ kẹ́ kú sọnù. Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus, my Father, every judges of darkness sent on an errand to mar my journey this year, fall down and die, and die, fall down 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 and die, fall down.
Bàbá mi o, onídàájọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti da ọ̀nà mi rú lọ́dún yìí, ṣubú lulẹ̀ kú sọnù, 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 ṣubú lulẹ̀ kú sọnù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Bí àmín rẹ bá pé mẹ́ta, onídàájọ́ òkùnkùn tí wọ́n fi ṣẹ́ rán
If your amen is in threefold, every judge of darkness sent on an errand mar your journey this year,
láti da ọ̀nà rẹ rú lọ́dún yìí, ó yá kó sọ agbára nù.
Let them lose their power.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú.
The word of the Lord proceeds further.
Ó ní ṣùgbọ́n àwọn onídàájọ́ yóò jókòó, wọn ó sì gba agbára ìjọba rẹ̀
But the judgment shall sit, and they shall take away his dominion from him to consume.
lọ́wọ́ rẹ̀ láti fi ṣòfò. Jẹ́ ká kọ́kọ́ dojúkọ àwọn afiniṣòfò ń bẹ̀ yẹn.
Let's challenge the consumers there.
Wàá ní ẹ̀yin agbára afiniṣòfò
Say you powers that consume,
tí onídàájọ́ òkùnkùn rán láti fi ògo mi ṣòfò,
which the judges of darkness are sent to consume my glory.
Ẹ gba idà. Ó yá àdúrà.
Receive sword. Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus, my Father, every power that consumes, that the judges of darkness have sent to consume my glory.
Bàbá mi o, ẹ̀yin agbára afiniṣòfò onídàájọ́ òkùnkùn rán láti fi ògo mi ṣòfò, ó yá, gba idà, ẹ gba idà, ẹ gba idà, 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 gba idà.
Receive sword. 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 Receive.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Arákùnrin, mo fẹ́ kó o ronú jinlẹ̀.
Brethren, I want you to think deeply.
Wo àwọn àǹfààní rere tó o ti pàdánù.
Look at the opportunities you've lost.
Gbogbo àwọn àǹfààní yẹn kọ́ ló jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o.
All those opportunities are not from God.
Àwọn iléeṣẹ́ kan wà
There are some companies
tí wọ́n ti máa ń gba àǹfààní lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tí ò bá kíyèsára.
They took opportunities from child of God that are not cautious.
Lẹ́yìn tí wọ́n bá ti ṣèpàdé kan tán, àwọn á tún lọ ṣèpàdé tiwọn.
After they had a meeting, they will have another meeting.
Àwọn náà mọ̀ pé àwọn àǹfààní kan wà tó pàdánù tí kì í ṣojú lásán.
Due to you know there's opportunities you lost which is not physical.
O lè pe àwọn àǹfààní yẹn padà lọ́nà mìíràn.
You can call those opportunities back in diverse ways.
Ó ní wọ́n ó sì gba agbára ìjọba rẹ̀ lọ́wọ́ rẹ̀.
It says, and they shall take away his dominion.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
All the name of Jesus, Lord.
Àwọn àǹfààní rere tí onídàájọ́ òkùnkùn ti gbà lọ́wọ́ mi,
All my good opportunities that the judges of darkness has taken.
wàá máa wá kígbe, mo gbà padà, mo gbà padà, mo gbà padà.
And begin to shout, I take them back. I take them back. I take them back.
Wàá máa sọ bí wòlíì, mo wọnú àwọn ọdún yẹn lọ tí onídàájọ́ òkùnkùn ti gba àǹfààní rere lọ́wọ́ mi.
You will take it like a prophet. I enter into those years. With the judges of darkness are taking the opportunities, I take it back.
Mo gbà padà, mo gbà padà.
I take it back.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, àwọn àǹfààní rere tí Onídàájọ́ òkùnkùn tí wọ́n ti gbà lọ́wọ́ mi.
My Father. All that good The judges of darkness has taken from me.
Mo wọnú àwọn ọdún yẹn lọ.
I entered into those years.
Mo gbà padà.
I take them back.
Mo gbà padà.
I take them back.
Mo gbà padà.
I take them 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 I take them
Mo gbà padà. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Bí àmì rẹ bá pé mẹ́ta, àǹfààní rere tí onídàájọ́ òkùnkùn gbà lọ́wọ́ rẹ, ó yá gbà padà.
If your amen is in threefold, all the good opportunities which the judges of darkness have seized from you, Receive them back.
Àmín, àmín lórúkọ Jésù. Ó ní wọ́n sì gba agbára ìjọba rẹ̀ lọ́wọ́ rẹ̀.
It says, and they shall take away his dominion.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus.
Wọ́n bá ń sọ pé agbára ìjọba, ìyẹn ni pé ohun tó yẹ kẹ́ni yẹn fi máa pàṣẹ,
If they are talking about the power of the kingdom, it means what that person was supposed to use to command, what he ought to be relevant in life, they seize it from the person.
ohun tó yẹ kó fi jẹ́ èèyàn láyé, òun ni wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ọ̀pá àṣẹ tí onídàájọ́ òkùnkùn gbà lọ́wọ́ mi,
Call the name of Jesus. Say, my Father, my staff of command, the judges of darkness are taken away from me.
Mo gbà padà.
I recover them back.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, my staff of command, which the judges of darkness are taken from me.
Bàbá mi o, ọ̀pá àṣẹ tí onídàájọ́ òkùnkùn gbà lọ́wọ́ mi, mo gbà padà, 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 mo gbà padà.
I recover them back. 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 I recover them back.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name,
Ìyá àdúrà yẹn kò bá ìpè Jésù lẹ́ẹ̀kan.
Pray this prayer like this. Call the name of Jesus.
Ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé
That good thing that's supposed to be relevant in life, which the judges of darkness has taken from me, I recover them back.
tó ní ìdájọ́ òkùnkùn ti gbà lọ́wọ́ mi, mo gbà padà. Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Of Jesus, my Father.
Bàbá mi o. Ah, ohun tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé tí onídàájọ́ òkùnkùn ti gbà lọ́wọ́ mi, mo gbà padà, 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 mo gbà padà.
That good thing that's supposed to be relevant in life, which the judges of darkness has taken from me, I recover them back. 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 I recover them back.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Èmi sọ sí ayé rẹ bí ìránṣẹ́ Olúwa.
I decree as a man of God.
Mo sọ bí ẹni tí Olúwa fi iṣẹ́ ìtúsílẹ̀ rán.
I decree with whom has been sent with the work of deliverance.
Ọ̀pá àṣẹ tí onídàájọ́ òkùnkùn gbà lọ́wọ́ rẹ.
Your staff of command, the judges of darkness have seized from you.
Ohun tó yẹ kó fi jẹ́ èèyàn tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ.
That which you ought to be relevant, they've seized from you.
Pẹ̀lú àmì rẹ mẹ́ta.
With your amen in threefold, recover them back.
Ó yá gbà padà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú àdúrà yẹn.
We are proceeding further in prayer.
Mo fẹ́ kó o múra báyìí.
I want you to be prepared now.
Wà wá ní gbogbo iṣẹ́ tí onídàájọ́ òkùnkùn ti ṣe nítorí mi.
You will say every work the judges of darkness has done because of me.
Gbogbo iṣẹ́ òkùnkùn tí onídàájọ́ òkùnkùn ti ṣe nítorí àṣeyọrí mi.
Every work of darkness the judges of done or the judges of darkness has done because of me.
Irú iṣẹ́ bẹ́ẹ̀ kó laná sọnù.
Such work, let it catch fire.
Wọ́n bá tan kándù kó laná.
If they own candle, let it catch fire.
Tán bá ṣiṣẹ́ ewé àti egbò kó laná.
If they've done the work of root and herbs, let it catch fire.
Tán bá ṣiṣẹ́ níbi tán mórúkọ rẹ lọ kí wọ́n jọ laná pọ̀ ńbẹ̀.
If they take it to where they've called your name, let it catch fire.
Tán bá lọ sọ́dọ̀ àfa òkùnkùn kí idà Olúwa kó ṣèdájọ́ gbogbo wọn.
If they go to any cleric of darkness, let God judge them all by fire.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Iṣẹ́ òkùnkùn tí onídàájọ́ òkùnkùn ti ṣe nítorí àṣeyọrí mi.
Every work of darkness which the judges of darkness has done because of my success, catch fire.
Ó yá, ẹ laná sọnù. Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ, gbogbo iṣẹ́ òkùnkùn tí onídàájọ́ òkùnkùn ti ṣe nítorí àṣeyọrí mi, ó yá, ẹ laná sọnù.
Lord, from now henceforth, every work of darkness which the judges of darkness has done because of my success, catch fire.
Ẹ laná.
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 Catch fire.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó máa tún àdúrà yẹn gbà.
You repeat that prayer again.
Mo lórí ọ̀fẹ́ láti jẹ́ president àwọn fellowship kan ní Ìbàdàn Poly ńgbà kan.
I have the grace to be the president of a fellowship at Ibadan.
A wà nínú yàrá ọ̀dọ̀ mi.
We are in my room.
Ẹni tó jẹ́ drama coordinator fellowship yẹn bá sáré wá bá mi nílé.
The coordinator of the fellowship ran to meet me on that day.
Ó lé evangelist, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá.
"Evangelist, please save us, save us."
Mo ní kí ló dé?
I said, "What happened?"
Ó ní Sister Bídèmí ni.
He said, "Sister Bidemi, she's running.
Ẹ sá máa sáré bọ̀.
Come."
Ńgbà tá a máa dé yàrá obìnrin yẹn, ńṣe ni wọ́n dì í mú báyìí.
When we get to her room, we saw they bind her.
Ọkùnrin yẹn ní òun kọjá lọ.
That man said he was passing by.
Lòun dẹ̀ ní Sister Bídèmí ṣe wà lé.
And said, "Sister Bidemi, are you at home?"
Curtain ẹ̀ tóun ṣe òun rí tó dẹ̀ gbé ọ̀bẹ sókè báyìí.
The curtain he opened, he saw she hold a knife up.
Ó dẹ̀ fẹ́ gún ara ẹ̀.
She was about to stab herself.
Ló ní ah ah ah.
Ah!
Lọ́ bá gba ọ̀bẹ lọ́wọ́ ẹ̀.
And they took the knife from her.
Nígbà tí mo débẹ̀, mo ní kí ló ṣe ẹ́, Sister Bídèmí?
When I got there, "Sister Bidemi, what happened to you?"
Ó ní, "I heard a voice that go and kill yourself.
Ó ní pé mo gbọ́ ohùn Ó ní pé lọ para rẹ̀.
And she said she was conversing with that voice that with what can I use to kill myself?
Ó ní pé òun sì ń bá ẹ̀mí yẹn jìjàkadì. Ó ní pé nǹkan wo mo lè fi pa ara rẹ̀?
And that demonic voice said, "Your mother came here last week. She brought knife and some utensils for you to use.
Ẹ̀mí òkùnkùn yẹn sọ pé ìyá rẹ̀ wá síbi, ó sì mú ọ̀bẹ wá pẹ̀lú àwọn nǹkan mìíràn.
Go and take that knife and kill yourself." Àwa mú lọ ṣe deliverance, àgbàdua fún.
And we took her and go and pray for her for deliverance.
Begin to say it, you will not die, but I will live.
Bẹ̀rẹ̀ sí ní máa sọ pé ò ní kú. Máa sì yè.
Ó dẹ̀ sọ bẹ́ẹ̀.
And she prophesied.
A dẹ̀ gbàdúrà fún.
And we prayed for her.
Ọmọbìnrin tí mo ń sọ yẹn ti marry, ó ti bímọ, ó ti ń ṣàṣeyọrí báyìí.
This lady is married and she has given me and she has succeeded.
Ká láwọn onídàájọ́ òkùnkùn ti ṣe àṣeyọrí lórí rẹ̀ ni,
If the judges of darkness have succeeded over her,
wọ́n máa jùyà rẹ̀ sínú ẹkún ayérayé ni.
they will throw her mother into a forever pain.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus once.
Iṣẹ́ òkùnkùn tí onídàájọ́ òkùnkùn ṣe nítorí àwọn ọmọ mi, ó yẹ lànà sọ̀rọ̀.
Every work of darkness which the judges of darkness have done because of my children, catch fire.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbogbo iṣẹ́ òkùnkùn tí onídàájọ́ òkùnkùn ti ṣe lórí àwọn ọmọ mi, ẹ̀lànà, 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 ẹ̀lànà.
Every work of darkness which the judges of darkness has done over my children, catch fire, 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 catch fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo sọ bí ìránṣẹ́ Olúwa ní àṣálẹ́ yìí.
I decree as a man of God tonight, every work of darkness which the work of darkness has done because of you and your children.
Iṣẹ́ òkùnkùn tí onídàájọ́ òkùnkùn ṣe nítorí àwọn ọmọ rẹ, bí àmín rẹ bá pé mẹ́ta, iṣẹ́ náà ó yá kó laná sọnù.
If your amen isn't threefold, such work, let it catch fire.
Àdúrà wa kù mẹ́ta.
Our prayer remains three.
Mo fẹ́ kó o múra.
I want you to be prepared.
Wá pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà ní bàbá mi o.
Say, "My Father."
Agbára tí onídàájọ́ òkùnkùn ò fi ní lágbára lórí mi mọ́,
Every power that will make the judges of darkness be powerless over me, Lord, send it into my life.
Olúwa rán sínú ayé mi. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára tí onídàájọ́ òkùnkùn kò fi ní lágbára lórí mi mọ́, Olúwa rán sínú ayé mi.
Every power powerless over me. Lord, send it into my life.
Rán sínú ayé àwọn ọmọ mi. Rán sínú ayé mi. Rán sínú ayé àwọn ọmọ mi. Rán sínú ayé mi. Rán sínú ayé àwọn ọmọ mi. Rán sínú ayé mi. Rán sínú ayé àwọn ọmọ mi. Rán sínú ayé mi. Rán sínú ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wàá tún wá tún àdúrà wa yẹn gbà.
And you repeat that prayer again.
Lára àwọn àdúrà tó Olúwa fún wa fún ìbẹ̀rẹ̀ ọdún yẹn, mo ní kó máa tẹnumọ́ tọ́dún yẹn á fi parí.
The prayer the Lord gave us from the beginning of the year, I want you to emphasize on it.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus.
Wàá ní bàbá mi o.
Say, "My Father."
Olúwa, má jẹ́ n rìn nínú òkùnkùn lọ́dún yìí.
Lord, do not let me walk in darkness this year.
Èmi Túndé ọmọ Bámigbóyè, mo kọ̀ láti rìn nínú òkùnkùn nínú ọdún yìí.
I, Oyebola Bamiji, I refuse to walk in darkness this year.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, Lord, I shall not walk in darkness this year.
Bàbá mi o. Olúwa, má jẹ́ rìn nínú òkùnkùn nínú ọdún yìí. Èmi Túndé ọmọ Bámigbóyè, mo kọ̀ láti rìn nínú òkùnkùn.
I, Oyebola I refuse to walk in darkness.
Mo kọ̀ láti rìn nínú òkùnkùn.
I refuse to walk in darkness.
Àwọn ọmọ mi ò ní rìn nínú òkùnkùn.
My children shall not walk in darkness.
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You my children, hear the word of the Lord.
Ẹ ò ní rìn nínú òkùnkùn nínú ọdún yìí.
You shall not walk in darkness. This year, you shall not walk in darkness.
Ẹ ò ní rìn nínú òkùnkùn nínú ọdún yìí.
This year, you shall not walk in darkness.
Ẹ ò ní rìn nínú òkùnkùn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wàá fi lè parí ẹ̀ báyìí.
We use this one to end it.
Wàá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Bàbá mi o.
My Father.
Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀ jẹ́
Every incident.
That destroy one's joy.
Ọlọ́run, má jẹ́ ó yalé mi lọ́dún yìí.
Do not let it locate my house.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray. In the name of Jesus, My Father.
Bàbá mi o. Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀ jẹ́.
Every incident that destroy one's joy.
Má jẹ́ ó yalé mi lọ́dún yìí.
Don't let it locate my house this year.
Má jẹ́ ó yalé mi lọ́dún yìí.
It shall not locate my house this year.
Má jẹ́ ó yalé mi.
It shall not locate my house.
Má jẹ́ ó yalé mi.
It shall not locate my house.
Má jẹ́ ó yalé mi.
It shall not locate my house.
Ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀ jẹ́. Ọlọ́run, má jẹ́ ó yalé mi.
Lord, do not let it locate my house.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Fi orin yìí ṣe èdìdí àdúrà rẹ.
Use this song as a seal to your prayer.
Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Èyí tí àánú ń sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Kí ló sọ lórí rẹ? Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Ó dá mi lójú. Èyí tí àánú ń sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Kọ́ nígbà méjì sí. Èyí tí àánú sọ ni mo mọ̀. Ó dá mi lójú. Èyí tí àánú sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Kí ló sọ lẹ́bí rẹ? Èyí tí àánú sọ ni mo mọ̀. Ó dá wa lójú. Èyí tí àánú sọ ni a fi ṣàgbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé wa ni wípé kò ní sí ewu o. Àpáta ayérayé.
Eternal Rock of Ages.
A gbé ọ ga fún ọ̀rọ̀ agbára tẹ́ ẹ rán sí wa ní àṣálẹ́ yìí.
We exalt you for the word of power you sent into our life.
A yìn ọ́ toró ti gba agbára lọ́wọ́ onídàájọ́ òkùnkùn.
We thank you because you've taken the power from the darkness.
Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ gba ọpẹ́ wa.
Oh Lord of hosts, accept our thanks.
Ẹ gba ìyìn wa.
Accept our thanksgiving.
Mo ń gbàdúrà fún ọ bó o ti ń gbóhùn mi.
I pray for you as you are hearing my voice.
Iṣẹ́ tí onídàájọ́ òkùnkùn ń bá lọ lórí ayé rẹ.
Every continuous work of darkness of the judge over your life.
Iṣẹ́ tí onídàájọ́ òkùnkùn ń bá lọ lórí àwọn ọmọ rẹ.
Every judges of darkness work over your children.
Lónìí, Olúwa bà iṣẹ́ náà jẹ́.
Today the Lord shall destroy the work.
Èyí tí wọ́n ń bá lọ lórí ìgbéyàwó rẹ.
One they are continuing on your marriage.
Olúwa bà iṣẹ́ náà jẹ́.
The Lord shall destroy the work.
Mo wá ń gbàdúrà fún ọ o.
And I pray for you.
Àǹfààní rere, ògo, ọ̀pá àṣẹ àti agbára ìjọba rẹ tó nídàájọ́ òkùnkùn ti gbà lọ́wọ́ rẹ.
Every good opportunity, every glory, your staff of command, and the power of your kingdom that the power of darkness has seized from you.
Ohun tó yẹ kó fi jẹ́ èèyàn láyé, èyí tí wọ́n ti gbà, ó yá, gbà padà.
The all thing you ought to be relevant in life, which the judges of darkness have seized, receive them back.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ní àmín ní orúkọ Jésù. Mú omi rẹ jáde.
Bring out your water.
Bí a ti máa ń ṣe.
The way we used to do.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀rí láti gbọ́ nípasẹ̀ omi yìí.
They've been a lot of testimony through this water.
Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣohun rere. Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣohun rere. Jésù olómi ìyèrè o, omi ìyè, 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 ìyèrè o.
Omi
Babalọ́lá olómi ìyèrè o, omi ìyè, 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 ìyèrè o, omi ìyè. Ọlọ́run, mo rán agbára ọ̀rọ̀ rẹ jáde
God has sent out the word of your power
àti àṣẹ rẹ jáde sínú àwọn omi yìí.
and your authorities into this waters.
Ibi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn mi, tẹ́ ẹ gbé omi sókè.
Everywhere you hear my voice and lift up your waters.
Agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ.
Power of God shall penetrate into the waters.
Lórúkọ Jésù, omi kó di omi agbára.
These waters shall turn to the water of power.
Lórúkọ Jésù, omi kó di omi ìtúsílẹ̀.
In the name of Jesus, shall turn to water of deliverance.
Àṣẹ Olúwa tí mú ní rí àánú gbà láì béèrè.
Authority of God that make one receive mercy without asking.
Ó yá, wọnú omi náà lọ.
Enter into this water.
Bó ti mú kó rí ìyanu.
As you drink it, receive mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name,
Àmín, àmín Ìyá tó sórí ọ̀fẹ́ gbọ́ àwọn ìfilọ̀ pàtàkì.
Lórúkọ Jésù.
Before we share the grace, hear this announcement.
Lágbára Ọlọ́run, àwẹ̀ wa máa àwẹ̀ 21 days wa máa pé 8 ní àárọ̀ ọ̀la.
Our 21 days fasting will be turned 8 tomorrow.
Ọ̀sẹ̀ tá a máa mú lọ́la yẹn, aago 6 ìrọ̀lẹ́ la ó máa pàdé fún àdúrà.
And this new week we'll meet by 6 p.m. for prayers.
Nínú ìjọ wa, aago 6 ìrọ̀lẹ́ sí aago 7:30.
In our church, 6 p.m. to 7 p.m. for prayer.
Bí a ti ń ṣe, o lè join wa online.
You can contact us online.
Bákan náà ni ìwé àdúrà yẹn ti wà káàkiri.
That prayer book is everywhere now.
Ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní United Kingdom, ó ti wà lọ́wọ́ ọmọ wákàtí ìtúsílẹ̀ kan ní ìlú UK.
Everyone that is in UK is can contact the brethren over there.
Ẹ lè ẹ lè pè wá lẹ́yìn ìsìn ká fún yín ní nọ́mbà mọ́mì wa yẹn.
You can call us after the service for us to give you the number.
Wọ́n ti mail ẹ̀ sáwọn èèyàn káàkiri.
We begin to mail it to people all everywhere.
Bákan náà ni ìpàdé orí òkè olóṣù mẹ́ta mẹ́ta wa.
And our quarterly mountain also
Ó máa wáyé ní April 16, 17, 18.
is coming up on April 16, 17, and 18 at the mountain of Ikoyi.
Ní orí òkè Ìkòyí. Bákan náà ni wákàtí ìtúsílẹ̀ Àbújá máa wáyé ní March 18, 19, 20.
Our hour of deliverance at Abuja is coming on March 18, 19, and 20.
Fún àwọn ọ̀rọ̀ nípa àwọn ìpàdé yìí,
For enquiries about this program, you can call us.
ẹ lè pè wá. Bákan náà ni wákàtí ìtúsílẹ̀ ní Jerusalem ó máa wáyé ní August.
Our Wakati to at Jerusalem is coming up on August.
Ọlọ́run bá fún ọ ní oore ọ̀fẹ́, ẹ lè pè tàbí kẹ́ send message lẹ́yìn ìpàdé yìí.
If God has given you the grace, you can call or direct message me on this line.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
The grace of our Lord Jesus Christ, the love of God, fellowship of the Holy Spirit, be with us, abide now and forever.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fáyàyàyàyà.